Ẹ káàbọ̀ sí ọjọ́ òní, ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 14 nínú oṣù kejìlá. Mo kí ọ kú oríire nítorí pé o jẹ́ alààyè ọkàn.
Olúwa ṣeun.
Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò sì máa pọ̀ sí fún ọ ní orúkọ Jésù.
Àmín.
Kí a tó tẹ̀síwájú nínú ibi kíkà wa, Dáníẹ́lì orí 10 láti ẹsẹ̀ 1, ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, a dúpẹ́ fún oore ọ̀fẹ́ àti ìdásí ẹ̀mí wa láti rí òwúrọ̀ ọjọ́ òní. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń fi ọ̀rọ̀ mímọ́ rẹ bẹ̀rẹ̀ ìrìn àjò tòní, Baba láàánú jùlọ, wa mí sí wa.
Àmín.
Fi ọwọ́ agbára rẹ gbé wa ró.
Àmín.
Nínú ìrìn àjò tòní, máa tọ́ ìṣiṣẹ́ wa.
Àmín.
Lópin gbogbo, jẹ́ a lè yìn ọ́ lógo.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ní ọdún kẹta Kírúsì ọba Páṣíà lè a fi ọ̀rọ̀ kan hàn fún Dáníẹ́lì, orúkọ ẹni tí jẹ́ Beltesásárì. Òtítọ́ li ọ̀rọ̀ náà àti làálàá náà tóbi, ó sì mọ ọ̀rọ̀ náà, ó sì mòye ìran náà. Ní ọjọ́ wọn nì lí èmi Dáníẹ́lì fi ìkáàánú ṣọ̀fọ̀ ní ọ̀sẹ̀ 3 gbáko. Èmi kò jẹ oúnjẹ tí ó dára, bẹ́ẹ̀ ni kò sì sí ẹran tàbí ọtí wáìnì tí ó wá sí ẹnu mi. Bẹ́ẹ̀ ni èmi kò sì fi òróró kun ara mi rárá títí ọ̀sẹ̀ 3 náà fi pé. Nígbà tí ó di ọjọ́ 24 oṣù kínní, bí mo ti wà ní etí odò ńlá tí jẹ́ Ídékélì, nígbà náà ni mo gbé ojú mi sí òkè, mo sì wò, sì kíyèsí ọkùnrin kan tí ó wọ aṣọ àlà, ẹgbẹ́ ẹni tí a fi wúrà Úfásì dáradára dì lí àmùrè. Ara rẹ̀ pẹ̀lú dàbí òkúta bérìlì, ojú rẹ̀ sì dàbí mọ̀nàmọ́ná, ẹ̀yìn ojú rẹ̀ dàbí iná fìtílà, apá àti ẹsẹ̀ rẹ̀ lí awọ tí ó dàbí idẹ tí a wẹ̀ dán, ohùn ọ̀rọ̀ rẹ̀ ẹnu rẹ̀ sì dàbí ohùn ìjọ ènìyàn púpọ̀. Èmi Dáníẹ́lì nìkan ṣo li ó sì rí ìran náà. Àwọn ọkùnrin tí ó sì wà pẹ̀lú mi kò rí ìran náà, ṣùgbọ́n ìwárìrì ńláńlá dàbò wọ́n tó bẹ́ẹ̀ tí wọ́n fi sá lọ láti fi ara wọn pamọ́. Nítorí náà, èmi nìkan li ó kù tí mo sì rí ìran ńlá yìí, kò sì kù agbára nínú mi. Ẹwà mi sì yí padà lára mi di ìbàjẹ́, èmi kò sì rí agbára mọ́. Síbẹ̀ mo gbọ́ ohùn ọ̀rọ̀ rẹ̀. Nígbà tí mo sì gbọ́ ohùn ọ̀rọ̀ rẹ̀, nígbà náà ni mo dààmú, mo sì wà ní ìdojúbolẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkòrí ẹ̀kọ́ wa fún ti òwúrọ̀ yìí ni wíwá ojú Ọlọ́run nínú àdúrà. Wíwá ojú Ọlọ́run nínú àdúrà. Arákùnrin mi, mo rí nígbà tá à ń ka ọ̀rọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan. Gbólóhùn kan wà níbẹ̀ tó sọ pé Daniel fi ìkáàánú gbàdúrà ní ọ̀sẹ̀ 3 gbáko. Kí ni o rò pé ó lè fa èyí?
N tí a rò pé ó lè fa eléyìí ni pé Daniel ó fi ara hàn bí gẹ́gẹ́ bí ẹni tó pinnu fún ìdí kan láti wá ojú Olúwa, láti wá ojú Ọlọ́run.
Ohun àkọ́kọ́ nìyẹn.
Daniel, nǹkan kan wà níwájú rẹ̀ gẹ́gẹ́ bí òkè ìṣòro tó gbúdọ̀ sọ di pẹ̀tẹ́lẹ̀ nípa ìrànlọ́wọ́ Ọlọ́run nìkan ṣoṣo.
Ṣeun. Àwọn nǹkan pàtàkì méjì yìí ní gbogbo ènìyàn láti fọkàn sí nígbàkúgbà tá a bá lọ síwájú Ọlọ́run nínú àdúrà wa. Ohun kan tí Dáníẹ́lì sì jẹ́ kó tún yé wa níbẹ̀ ni pé kò ṣeé ṣe láìsí àwẹ̀ àti àdúrà láti mú gbogbo ohun tó lè mú ọkàn ẹni ṣáko lọ, láti mú un kúrò ní àkókò àdúrà. Ó kúrò níbi oúnjẹ, ó tilẹ̀ pa aṣọ tì, ó pa ohun gbogbo tì, ó fi ọkàn sí ohun kan láti bá Ọlọ́run sọ̀rọ̀ nípa ìṣòro náà tó wà ní iwájú rẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí ara lè fi múyàn kùnà kúrò níwájú Olúwa tàbí múyàn ṣáko lọ, gbogbo rẹ̀ ló pa tì láti wá ojú Ọlọ́run. Ohun tó sì ń wá ojú Ọlọ́run fún yìí lọ́pọ̀ ìgbà kì í ṣe fún ara rẹ̀ nìkan bí kò ṣe fún gbogbo ènìyàn tó yí i ká. Nítorí náà, ó ṣe pàtàkì fún wa láti kọ́ ẹ̀kọ́ wípé kò sóhun tó lè ṣeé ṣe bí kò ṣe nípa àwẹ̀ àti àdúrà.
Àfikún, ẹ̀rí Dáníẹ́lì ó jẹ́ àpẹẹrẹ ńlá fún àwa ìran yìí lákòókò yìí, pàápàá àwa ọmọlẹ́yìn Kristi, àwọn onígbàgbọ́, ká wá ojú Ọlọ́run ní àwa nìkan ṣoṣo. Ẹ̀rí nígbà tí Dáníẹ́lì ń ṣe léyìí, àwọn àṣírí ìjìnlẹ̀ ni Ọlọ́run fi hàn án. Ká wá àkókò láti gba àwẹ̀, láti bá Ọlọ́run wa sọ̀rọ̀. Ẹ̀rí nínú àdúrà Olúwa wa, ó ní bàbá wa tí ń bẹ ní ọ̀run, kí á bọ̀wọ̀ fún orúkọ rẹ. Nígbà tá a bá gba àdúrà yìí gẹ́gẹ́ bí ìlànà tí Jésù fún wa, Ọlọ́run náà ó ṣe kíni, yóò bá wa sọ̀rọ̀, àwọn ó sì rí èsì àdúrà wa lórúkọ Jésù. Nígbàgbọ́ àti èmi àti ẹ̀yin bá wo ojú Ọlọ́run fún ìdí kan tàbí òmíràn, oore ọ̀fẹ́ láti rí gbà, Ọlọ́run yóò yọ̀ǹda fún wa.
Àmín. Nítorí náà, arákùnrin, fi sọ́kàn láti gba àwẹ̀, láti gbàdúrà pẹ̀lú, kó ba lè rí èsì sí àwọn ẹ̀bẹ̀ rẹ. Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Ọlọ́run aláàánú, ràn wá lọ́wọ́ nínú ìrìn àjò tòní, tó bẹ́ẹ̀ ká lè gbàdúrà pẹ̀lú ọkàn kan, ká lè fi ìgbàgbọ́ sínú ọ̀rọ̀ mímọ́ rẹ, ká sì lè rí èsì àdúrà wa gbà láìpẹ́ àti láì jìnnà sí ògo orúkọ rẹ nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Àmín.